Bàbá wa láwọn máa wò.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, èyí tuntun sọ mẹ́.
Insha Allah.
Àmì ìjọ parí ẹ̀ ni pé nasihati ila ikhwanil muslimin. Àsọ́ọ̀lẹ̀ mi rèé báwa tá a jẹ́ ọmọ ìyá wa nù Islam.
Insha Allah.
Èyí tí ń bà wá nú jẹ́ púpọ̀ jù, òun ni pé ọ̀kan nú ọmọ ìyá wa ó kú nínú Islam, Alfa Lukman Abu Sufyan Al-Ma'i.
Insha Allah.
Àbúrò wa ni lẹ́yìn lẹ́yìn pẹ̀lú.
Masha Allah.
Kí mo pè é?
Lẹ́yìn lẹ́yìn.
Ọba ń gbọ́ fé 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 inú tọ́jú erí aṣáájú wa níbi ikú.
Masha Allah.
Akẹgbẹ́ wa ní níbi ìmọ̀.
Masha Allah.
Ẹni mo ti tó báwọn ọwọ́ akú. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan níbi ikú ẹ̀, ká sì fi ọ̀rọ̀ yìí káyé fi ṣe ìṣítí fún àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn mùsùlùmí ara wa. Kí ni ìṣítí náà ni pé márúwá ni àfáà náà wọ̀ tí mọ́tò kan bá spídì bọ̀ wá, wọ́n ti mú nǹkan lọ́lọ́ lè kọlu àfáà, fi ṣe dédé ájàlì rẹ̀ nínú márúwá. Ó ní ìmà, ó kéwú, ó sì máa sọ dálá ẹ̀. Ìmáàmù nífa akọ́mọ̀nkéwú ni, oníwàásí ni. Iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ni ó ń mú lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ayò tọ́yẹ̀ láyò. Jàmá.
Na'am.
Inú márúwá lọ́mà kú sí.
La ilaha illallah.
Ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kọ̀mà ní mọ́tò tó fi kú.
La ilaha illallah.
Kọ̀mà nílé tó fi kú, lè mẹ̀rẹ́ tì ní gbé.
La ilaha illallah.
Náà gbàtọ́ wa kú tán, owó tí wọ́n ti wá rí lẹ́yìn rẹ̀ nísìnyí kò kú tán, ó ti over 32 million. Ẹ dákun, sósógun owó kó tó kú, ńgbà wa kú tán lówó òun dáhùn ni? Rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí ló dá fún un. Èyí ṣe tí wọn ò dáwó fún un kọ́kọ́ lé ńgbà tí ń bẹ láyé? Èyí ṣe tí wọn ò dáwó fún un wọn ra mọ́tò ńgbà tí ń bẹ láyé? Èyí tí mo fẹ́ mú ń bẹ̀ fún wa ni wípé àwa mùsùlùmí nù aládàá wa ni pé ìjọ ẹni ó bá bàjẹ́ fún ni mùsùlùmí ràn lọ́wọ́. Òkú ni mùsùlùmí náwó fún, wọn kì í náwó fáláyé.
La ilaha illallah.
Èyí wọn máa jẹ́ wá sí fáwọn tá a jẹ́ àfáà náà tó kù. Sàlàfíà lọ́jẹ́ ni àbí sòfíà lọ́jẹ́ ni, kágbé yìí ti kápé generation, kápé ká generalize ní ti ń jẹ́ àfáà. Wípé gbogbo wàhálà ti dá wà tá à ń ṣe káàkiri yìí, àsáwọn kan lówó nínú Islam tí wọ́n lè dá owó fàáfàá tí ń fẹsẹ̀ rìn tí ń ṣe dá wà láti ra mọ́tò fún, tí wọ́n lè dáwó fàáfàá tí ò níbi tí ń gbé tó sì ní ẹ̀bùn tó lè fi ran Islam lọ́wọ́ la láti kọ́lé fún. Àti wọ́n bẹ káwa fún olè mọ̀ pé njọ́ tá a bá kú làwọn mùsùlùmí, àwọn olówó wa ó tó rántí wa, wọn à lè rántí wa gbà tá à ń bẹ láyé. Àmọ́ sẹ́yìn wà yìí dáa bẹ́ẹ̀ inú Islam.
Tọ́.
Ọba ní Súfì ni.
Wọ́n bá ní Súfì, Wọ́n ṣe bẹ́ẹ̀ fàfà bòtó náà.
àfàbò tó wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Ọba ní Sálàfí ni.
Wọ́n bá ní Sálàfí ni, àfa yìí wọ́n tún ṣe bẹ́ẹ̀ fún yìí náà. Níjọ́ àfa bòtó náà kú bẹ́ẹ̀, níjọ́ àfa Abu Sufyan náà kú bẹ́ẹ̀. Òun ni pé wọ́n tó jẹ́ àfa náà, òun ni pé tí wọ́n náà bá kú, wọ́n tó dáwó fún ẹbí rẹ̀, wọ́n tó compensate rẹ̀. Ṣerú aládàá yìí dánú Islam? Mo wá fẹ́ béèrè, ǹjẹ́ àwọn Kírísítẹ́nì máa ṣe bẹ́ẹ̀?
Tọ́.
Ǹjẹ́ òkú làwọn Kírísítẹ́nì máa fún lówó? Ààyè ni wọ́n máa fún lówó. Gbogbo pásítọ̀ wọn, kò sí pásítọ̀ tí kì í lo mọ́tò, àbẹ̀yí tó bá yẹsẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n ti rí nàrí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí pásítọ̀ tí wọ́n kọ́lé fún, àbẹ̀yí tó bá yẹsẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n ti rí nàrí. Ẹ̀yin olówó mùsùlùmí, ẹ̀yin nu Ọlọ́run nu.
Tọ́.
Ẹ̀yin nu Ọlọ́run nu, torí owó tẹ̀ ẹ̀ máa ná. Kọ́dẹ̀ ni ọba tó kúta tó wí náà tí wọ́n náwó fún yìí tó gbọ́dọ̀ jẹ́ni tó ní sáà tí wọ́n gbọ́dọ̀ náwó fún tá yóò fi mọ̀ pé lágbájá ló gbé òun lọ náwó rẹ̀.
Owó bànújẹ́.
Owó ìbànújẹ́ ni mùsùlùmí máa ná. Àwọn Kìrìsìtẹ́nì a máa náwó ìdùnnú. Ẹjá wa náà change, ká padà ká kú mbẹ́ ni. Àwọn tẹ́ ẹ bá rí wípé wọ́n nídìí ìrànlọ́wọ́ fún iṣẹ́ wọn, gbogbo wọn bẹ lẹ́ni mídíà, ẹ ti rí pé ẹni yìí kò tí ì rówó, tó bá rówó iṣẹ́ rẹ̀ yìí máa wà òkè jù báyìí lọ. Ẹni ọba ní kó tètè lọ lè ràn án lọ́wọ́, ọmọ jẹ́ òtijọ́ bá dà á lẹ̀ tán kẹ́tọ́ máa ń yà wá ní mo ń gbádùn ẹ̀ gan, mo fún wọn ní 10 million. Ọjọ́ ni Ọlọ́run ò ní tẹ́wọ́ gbàrú ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.